Ìdílé Abídèmí Yẹmisí ọmọ Àjàyí lówùúrọ̀ yìí. Ọmọ ọlọ́jọ́ ìbí òní. Happy birthday to you.
Látinú oyún títí dọmọ.
Àjàyí Olúwayẹmisí.
Wà lọ́mọwọ́ àwọn ọ̀tá gbà mí pé.
Olúwa ló dá ọ sí dòní, èèyàn kọ́.
Lòdì àwọn tí ò fẹ́ ń wáyé rárá.
Ọba tó jẹ́ kó mọjọ́ òní, ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án ọdún 2020.
Láti rákọ̀rọ̀ títí dọmọ.
Wàá dàgbà nínú ọlá o.
Títí mo
Wàá dàgbà nínú ìmọ̀.
Ìgbà tí
Ire ayọ̀ á jẹ́ tirẹ̀.
Mo wá rí pé ó.
Wàá rí bá ti ṣe, wàá rí ọ̀nà gbégbà.
Ìgbà tí mo rò ó, iṣẹ́ yanu.
Tí a bá ní ká mọ oore tí Ọlọ́run bá mi ti ṣe láyé rẹ̀, á lè kà tán.
Bàbá. Ìgbà
Èrè nírèé tó yẹ ká fi fi ọpẹ́ fún Ọlọ́run.
Mo rí pé ọ̀gá.
Ọba tó mú ọmọ ọjọ́ tòní á mú ọmọ ọ̀pọ̀lọpọ̀ lórí òkè èèpẹ̀.
Ìgbà tí mo rò ó, iṣẹ́ yanu rẹ̀.
Ọba ló dirí ẹwà fákùkọ. Ọba tó dirí ẹwà fún ọ.
Ìgbà tí mo rò
Ẹwà rẹ ò ní bàjẹ́. Pásítọ̀ Àjàyí, wọ́n ní kí n kí ọ fún tòójọ́ ìbí tòní o. Márosẹ̀ kí ọ.
Àgbà ó pọ̀ jogún ìgbà èwe lọ.
Àwọn ẹbí ọ̀rẹ́, wọ́n ní kí n kí ọ pé o kú oríire òní o.
Lọ́gùn tó sanra ń dojúkọ.
Àwọn tiẹ̀ ní arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ.
Lẹ́ni oyè ayé.
Àwọn tiẹ̀ lọ́gọ̀tún Èkìtì.
Ojú ogun láyé.
Wọ́n ní kí n kí ọ.
Má ṣe bẹ́ẹ̀ni. Mo wá rò ó.
Igba ọdún ọdún kan ni.
Àánú rẹ lórí ayé mi.
Ó ṣèyí wàá ṣẹ̀mí.
Rí pé ọ̀gá.
Àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí.
Tí mo rò ó, àánú
Mìbí wọ lọmọ adúbà amàrègùnjoyè amàrègùnjoyè gbárẹ̀gírẹ̀gí. Happy birthday to you, Olúwayẹmísí Àjàyí.
Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá.
Òdìlé Abídèmí Yẹmisí.